Gbajúmọ̀ àgbà olórin jùjú ni Olóyè Peter Akànní Akórèdé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Emperor Pick Peter, ó mà ti jáde láyé o. Ẹni ọdún 74, ìyún 74 years of age, ẹni bàbá náà nígbà tó jáde láyé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé Emperor Pick Peter ó ti ń ṣàìsàn lẹ́nu ọjọ́ mẹ́ta ìyẹn láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó sì jẹ́ wípé àná òde òní ti ṣe ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday, ìní wọn ní ẹlẹ́mìí gbà á tí bàbá náà tó padà jáde láyé. Fún àǹfààní àwọn tí kò mọ Emperor Pick Peter, gbajúgbajà àgbà olórin jùjú ni. Kódà níwọ̀n ọdún 1970s, orúkọ ẹ̀ rinlẹ̀ kọjá sísọ ní ilẹ̀ Yorùbá. Àwọn tó bá ti dàgbà tán gbọ́njú ńgbà náà ni wọ́n lè mọ tá à ń sọ yìí. Kódà nígbà náà, òun àti gbajúmọ̀ àgbà olórin jùjú ni King Sunny Adé, wọ́n jọ lùgbà ni o. Kódà ṣàwáwù ni wọ́n, tó jẹ́ pé ìràwọ̀ àwọn méjèèjì jọ ń tàn ní. Gbajúmọ̀ orin tí bàbá náà kọ táwọn èèyàn mọ̀ bí ẹni mọ̀wó ìní ọmọ ọdẹ dé, kangókangó lagogo ń dún, àtàwọn ọmọ àwọn orin ọlọ́kọ̀ọ́jọ̀kan bẹ́ẹ̀. Kí bàbá náà tó jáde láyé, aṣíwájú àti olórí ni fún àwọn olórin jùjú lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ làwọn olórin wọn kì í fi ọ̀rọ̀ Emperor Pick Peter, wọn kì í fi ṣeré rárá. Látìgbà tí ìròyìn ikú bàbá náà ti jáde ìní àwọn olórin jùjú ni wọ́n ti ń ṣèdárò. Bẹ́ẹ̀ làwọn kan ti ń ṣàbẹ̀wò sáwọn ẹbí ẹ̀ láti bá a kẹ́dùn, tá a sì gbọ́ wípé ikú ẹ̀ ó bá àwọn àgbà olórin jùjú tí wọ́n jọ lùgbà, tí wọ́n jọ jẹ́ sàwáwù, ìyẹn àwọn bíi King Sunny Adé, Emperor Délé Abíọ́dún, ajínrere Ebenezer Fábíyì Òbí àtàwọn míì bẹ́ẹ̀.